Láyé ayé le. Olùṣègùn Adékọ́lá, mo rí yín o, ẹ kú àbọ̀. Ẹni ọlá Akínláyọ̀, mo kí yín, ẹ kú àbọ̀. Ọ̀dàyẹ̀ láyé, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ayé le ẹ́.
Ayé tó tó, ayé máa dùbà o. Ayé tó tó, ayé àkàmàrà. Tó bá ń dán.
Tẹ́yìn náà bá wò ó, ayé ìṣe kámẹ́rà. Òun ló jẹ́ kí Yorùbá pè ní ayé àkámẹ́rà, ayé ìṣe kámẹ́rà, yes.
Mọ̀jàmọ́sá la máa kíkanjú lógun. Akíkanjú tó mọ̀jà tí yóò máa sá ò ṣe. Irú wọn ń gbógun kò ní lọ ní.
Wọ́n lákìkanjú tó bá mọ̀jà tí ó mọ̀ sá, irú wọn máa ń bógun bòmíì lọ ní o. Ọ̀dàyẹ̀ ayé, ayé gbẹgẹ́. Royal Band rèé o, led by Seun Marcus. Royal Band led by Seun Marcus, yes.
Bóyá padà wá pẹ̀gbọ́n ẹ̀. Tó bá bá wọn lò kó ṣọ́ra. Tó bá bá wọn ṣọ̀rẹ́ kò fura. Ayé lè ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ayé lè ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ayé lè ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ayé lè.
Ọ̀dàlẹ̀ láyé, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Adéwálé Ọlọ́lá, àwọn bàbá ló ń ta ẹ̀mọ̀ kú àbọ̀ sórí ètò. Adéwálé Ọlọ́lá, Àwòdàyọ̀ Agbọ́lá, ẹ̀kú ètò. Adéwálé Ọlọ́lá, ọkọ̀ Adémíní bò ní, ẹ̀kú àbọ̀ sórí ètò. Ọ̀dàlẹ̀ láyé, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ayé lòkun, ènìyàn lọ ṣàyẹ̀.
Kò sẹ́ni wẹ̀bí ní àìláì farapa ọ̀ká ṣọ́ra. Ayé tó fún ni lóko ìdí ọ̀pẹ ro. Wọ́n kò lè kó wájà, wọ́n tún kó lóko kó wá mú.
Iṣẹ́ ayé nu oje.
Wọ́n ṣe àfẹ́rí fáyán, wọ́n tún sàrí kò fẹ́ bí ẹ.
Ṣeun Marcus.
Òun wọ́n bá sọ ẹ́ dà, wọ́n máa
Royal Band.
Ṣọ́ra.
Yeah. Ó dàbí ẹni pé advert tí mo sọ yẹn fẹ́ jáde ń bọ̀. Advert yẹn ti ṣe tán, ó ló fẹ́ jáde.
Hooray! The Point of Grace 2018 of Joy Overflow International Ministries, aka Rabboni House, is here. Taught God of Laughter will feature salvation, breakthrough, deliverance, healing, and lots more. Date is December 21 to 23, 2018 at Rabboni House, 437 Eastern Boulevard, Suite B, Access MD 21221. Time 6 p.m. on Friday, December 21, 5 p.m. on Saturday, December 22, and 1 p.m. on Sunday, December 23. Saturday, December 22, there will be a book launch at the same venue. The books are titled Keys to Covenant Lifting and Politics in the House of the Lord. Ministry, Bishop Felix Owolabi, Bishop Emmanuel Mark Jones, Host Pastor, Reverend Pastor Victor Akinyemi. Come and be blessed. Jesus is Lord.
Yes, òun lẹ gbọ́ yẹn o, òun lẹ gbọ́ yẹn. Ìkéde ni mo gbé lẹ́ẹ̀kan ẹ̀ tí ò fẹ́ jáde, ó jáde. Níbo ló ti fa? Who is join with doggy as a juru? Ta ló ń jẹun tájà ń jùrù? Yes, Joy Overflow ni o, ní on the 21st, 22nd, 23rd. Wọ́n ṣe convention wọn, 2018 convention. Wọ́n dẹ̀ máa launch ìwé méjì tí Reverend Pastor Victor Akinyemi kọ ní on the 22nd. Title àwọn ìwé yẹn ni Key to Covenant Lifting àti Politics in the House. Make sure you are there.
Wùmí Àbẹ, mo rí yín o, ẹ kú àbọ̀ ṣẹ́wà. Prince Ọláìtàn Jọ̀ní Olúṣẹ́gun, ẹ mọ̀ kú àbọ̀. Wọ́n ní good evening from here o, ẹ káalẹ́. Ṣé Nàìjíríà lẹ́wà ní àbí UK? All of the above, ẹ káalẹ́, bó o níṣẹ́ wà. Ó kù promo kan tí mo tún fẹ́ gbé o. Ó kù promo kan tí mo tún fẹ́ gbé, yes. Ó dá ó dàré jáde.
It's happening again. Psalmist Dayo Agboola and Diamond Production invite you to a powerful program, Night of 1,000 Praises. Ministering Temitope Oyewole, Mayowa Ọjà Ọmọ, Tosin Adu, Ruth Apata, Miracle Praises, Speechless, Mariel Akinboye, Femi Ibidapo, and Abimbola Charles. Children will also see Father Christmas that day, free of charge. Day, Saturday 15 December 2018. Venue 10710 Marius V Road, Randallstown, MD 21133. Time 4 p.m. American time. Powered by Dayo Agboola Radio TV, Pleasant Services, Queen's Collection, Rehoboth Line Printing, and Glorious Catering Services. God bless you as you come to give him praises. Hallelujah.
Bóyá jẹ́ nìyẹn. Mo ní Sátidé eléyìí, Night of 1,000 Praises, àṣálẹ́ ẹgbẹ̀rún ìyìn, ibi tá a ti máa máa dúpẹ́ lọ́wọ́ bàbá God. Ẹ̀ka àwọn ọmọ wa fún Father Christmas, olórin lóríṣiríṣi tó wà ń bẹ̀ bẹ́ẹ̀ ṣe gbórúkọ wọn lórí ètò ń bá wọn. Prince Ọláìtàn Jọ̀ní Olúṣẹ́gun, wọ́n ní Dubai làwọn wà. Ọmọ kìyìn, ẹ ṣé. Muna Koroma, I can see you, God bless you. Gbẹ̀ngà Akínọlá, mo kẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Mo ní ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí, ó ní pé ohun tó o bá ṣe, o ṣe lẹ̀dínra rẹ o. Oore kékeré ló ṣe lónìí, ó gbà lọ́la. Ìkà kékeré ló ṣe lónìí, ó gbà lọ́la. Ohunkóhun tó o bá ṣe, o ṣe lẹ̀dínra rẹ. Ọkùnrin kan wà, ọkùnrin kan wà, Kútẹ̀lú lorúkọ tó ń jẹ́ o. Kútẹ̀lú kò fi bẹ́ẹ̀ lówó lọ́wọ́, kò fi bẹ́ẹ̀ lówó lọ́wọ́ ni, kò tiẹ̀ wá lówó kankan ni. A máa tọrọ oúnjẹ jẹ káàkiri ni. Tó bá ríṣẹ́ eléyìí, àgbàṣe á ṣe. Bó ríṣẹ́ tọ̀hún, àgbàṣe á ṣe. Bóyá ṣe ń líwọ̀ ayé ẹ̀mọ́ ni ẹ̀. Ó wá dijọ́ kan, ibi tó rìnrìn rìn dé, bó ṣe rí oúnjẹ kan níbi ojú wíńdò nìyẹn. Ló bá mú oúnjẹ yìí, ló bá jẹ. Búrẹ́dì ni. Ó mú búrẹ́dì yìí, ló bá jẹ. À, inú ẹ̀ dùn. Yorùbá bọ̀rọ̀, wọ́n pòwe, wọ́n ní ọ̀nà jẹ́ ànádùn mẹ́oro, ó dijọ́ kejì ńkọ́, ó gbégi mú lọ. Arákùnrin Kútẹ́lù yìí, ó bẹ̀rẹ̀ sí ní wá sójú wíńdò yìí o. Ó ń wá sójú wíńdò yìí lójoojúmọ́. Ó ń wá sójú wíńdò lójoojúmọ́, á bá búrẹ́dì ń bẹ̀, á mú, á jẹ. Ìwọ kọ́ yìí, èmi kọ́ yìí. Ìyàwó ẹni tó nílé ló máa ń fi búrẹ́dì síbẹ̀. Nígbà tó rí pé ọkùnrin yìí mú tọ́jú àkọ́kọ́, ó rí pé ẹ̀ńtẹ́bí ń pa ni. Torí eléyìí, ó wá ń bá fi búrẹ́dì síbẹ̀ lójoojúmọ́. Ọkùnrin náà á wá, á mú búrẹ́dì, á lọ. Ó dijọ́ kan, ọkọ arábìnrin wà nílé, ló bá rí ìyàwó ẹ̀ tó fi búrẹ́dì síbẹ̀. Ó rí i pé láìpẹ́ láì jìnnà, ẹnìkan wá, ó mú búrẹ́dì, ó lọ. Àá, ẹ sì mẹ̀yìn ọkùnrin, owú jíjẹ, Ọlọ́run ní ọgbà yín pẹ̀lú ẹ̀. Arákùnrin ṣe bí ẹ pé òun ò rónkóhun o. Ó ṣe bí ẹ pé òun ò rónkóhun. Ó tún dijọ́ kejì, ìyàwó tún fi búrẹ́dì síbẹ̀. Arákùnrin tó máa ń wá láti ìta ìtún wá, ó tún mú búrẹ́dì, ó tún jẹ ẹ́. Ńgbò yá, ló bá bí ìyàwó ẹ̀, kí ló dé?
Ṣọkọ rẹ ló ń bá fi búrẹ́dì síbẹ̀ wọn, àwọn àlè ẹ lọ́dún wá mú búrẹ́dì. Ẹ má bínú, ẹ mọ̀ pé bọ́kùnrin ṣe máa ń sọ̀rọ̀ náà nù, kọ́lọ̀ wọ́n gbà wọ́n ni. Olúwo ṣe sí Olúwa tó sí Àdùkẹ́, mo rí yín o, ẹ kú àbọ̀. Mọ̀rí Ajáwé ẹ̀, mo rí yín o, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ o láti Dayọ̀ Agboola Radio TV. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ lọ máa like page wa lórí YouTube. Tẹ́ bá ti wọ Dayọ̀ Agboola ń bẹ̀, ẹ like, ẹ subscribe, ẹ wo àwọn fídíò tó wà ń bẹ̀. Samuel Olúwalànà, mo kí yín o, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, ẹ lè mí sí ẹ. Tí ẹ bá wojú aago yín báyìí, agogo 2 kọjá ìṣẹ́jú 10 lọ́dọ̀ tiwa ń bí. Ẹ̀yin tí ẹ wà Nàìjíríà, aago 8 kọjá ìṣẹ́jú 10 ni o. Ẹ̀yin tí UK, aago 7 yín kọjá ìṣẹ́jú 10 ni. Yes, Dayọ̀ Agboola Radio TV náà láti ń beam live to the world. Yeah.
Ilẹ̀ ní mo ṣe tẹ́ fi ń sọ̀rọ̀ ẹ̀gàn. Ilẹ̀ ní mo ṣe tẹ́ fi ń sọ̀rọ̀ àbòsí. Ilẹ̀ ní mo ṣe
Olùṣesí Olúwa tó sìn Àdùkẹ́.
Ilẹ̀ ní mo ṣe tẹ́ fi ń
Wọ́n ní ẹkú ajé, ẹkú àlejò àná, bàbá ló ń ta ṣọwọ́ ń yá, ẹ̀wò ṣọwọ́ ń yá, ẹnu gan ń yá, ẹsẹ̀ gan ń yá. Àlejò ńlá la gbé wá lánàá, àlejò ńlá. Títí dàárọ̀ làwọn èèyàn sì ń pè mí pé bó làwọn yẹn lè rí nọ́mbà Òkúnnù. Mo ní ẹ lọ wo orí ètò. Bó làwọn yẹn rí nọ́mbà Òkúnnù, ẹ lọ sórí YouTube. Bó làwọn yẹn rí nọ́mbà Òkúnnù, ẹ̀yin ẹ gbá Òkúnnù gan láago fúnra rẹ̀.
Alábòsí múra ti jó. Ẹlẹ́nu ẹ̀kẹ́ ti bẹ́nu rẹ̀ kú pọ́nbẹ́pọ́nbẹ́. Àdán wọn sórí kọ́ wọn fẹ́ wò ṣe ẹyẹ. Ẹlẹ́nu ẹ̀kẹ́ ti bẹ́nu rẹ̀ kú pọ́nbẹ́pọ́nbẹ́ o. Àdán wọn sórí kọ́ wọn fẹ́ wò ṣe ẹyẹ. Ó dáa, ó dáa, ó dáa. Ìdáhùn tí ìrẹ̀lẹ̀ yìí níbo náà fi kojú wá sí. Ó dáa, ó dáa, ó burú rárá. Ìdáhùn tí ìrẹ̀lẹ̀ yìí níbo náà fi kojú wá sí láyé. Ọ̀tá ń lùlù rẹ̀ gan. Alábòsí múra ti jó. Ọ̀tá ń lùlù rẹ̀ gan. Alábòsí múra ti jó.
Ńgbà tọ́ta bá lùlù ẹ̀gàn, ìgbà ńlá láṣejù lálábòsí náà máa múra àtijọ́. Ẹ wo ọkùnrin yìí, kí ló dé? Ah, ó wọ live ni, ẹ má bínú. Ó wọ live direct ni, ẹ má bínú. Yes kẹ́. Arábìnrin ṣàbẹ̀rẹ̀ sí ní fi búrẹ́dì síbẹ̀. Arákùnrin náà bẹ̀rẹ̀ sí ní jẹ búrẹ́dì. Ń gbọ́ òdìjọ́ kan, arákùnrin yìí tó jọ́kọ́ o, ìgbà tíyàwó rẹ̀ tó fi búrẹ́dì síbẹ̀, ọkọ wa lọ mọ́ ògùn èkúté, ó wá gbọ́n lérí búrẹ́dì yìí pé by time tí arákùnrin yẹn bá dé, tó bá ti mu, tó bá ti jẹ, kò tiẹ̀ ní wá máa disturb òun mọ́, tó ṣe pé ilé òun ló ti wá ń jẹ búrẹ́dì lójoojúmọ́. Búrẹ́dì èló ń búrẹ́dì nínú ogún tó ní? Èló ni búrẹ́dì ẹ̀ẹ̀kan nínú gbogbo owó tó ní? Ìwọ tó ń wò mí ńlé náà, ìwọ tó ń gbọ́ mi, èló ló ń jẹ kékeré tó fẹ́ fún ará ìta nínú ohun tó ní? Ọba tó fún ẹ lójú tó fi ń ríran, ó fún ọ létí ó fi ń gbọ́ràn, ó fún ọ lẹ́nu ó fi ń buta, ó fún ẹ láyọ̀ àtàláfíà. Èló wà ló ń jẹ kékeré tó fẹ́ fún yàn? Bọ́kọ̀ yìí ṣe mú oògùn eku tó gbọ́n lérí búrẹ́dì tíyàwó rẹ̀ gbé bẹ̀ nù o, pé nígbà tí arákùnrin oníbàárà yìí bá dé, tó bá ti gún búrẹ́dì yìí tó gbé jẹ, kò ní wá disturb àwọn ọmọ òde, kó jẹ́ kó lè jẹ búrẹ́dì tòun. Imagine. Adéwálé Ọlọ́lá oníwọ̀bọ nìyẹn. Ṣé mi ló ń pè bọ̀bọ̀ àbí ara ẹ? Bí gbogbo ló dẹ̀ pé ìwọ ló mọ̀. Lóòótọ́ lóòótọ́, arákùnrin yìí Arákùnrin yìí tó jẹ́ oníbàárà yìí, ó mọ̀ mú búrẹ́dì yìí lóòótọ́ o. Ó gbé, ṣùgbọ́n kò jẹ́. Ọlọ́run ni òjò jẹ́. Ó gbé sínú àpò rẹ̀, ó bá lọ tọrọ bárà lọ, tọrọ bárà lọ. Ibi tó ti tọrọ bárà kiri ló wá pàdé àwọn ọmọ kékeré méjì kan tán ti léèwé bọ̀. Ẹ́ àtó ọmú o, ọba Ọlọ́run. Ó rà àwọn ọmọ kékeré méjì, wọ́n ti léèwé bọ̀. Àwọn ọmọ yìí wọ́n sọ̀rọ̀, ebi ń pa àwọn bọ̀, káwọn tètè délé káwọn jẹun. Ló bá pè wọ́n pé kán wá gba búrẹ́dì yìí, pé nǹkan tó ń jẹ nílé yìí, kán wá gbà á, kò tiẹ̀ tí ì bù ń bẹ̀, kò tí ì fọwọ́ kàn. Ẹ mọ ọmọ kékeré, kọ́lọ́hún gbà wá, kọ́lọ́hún máa ṣọ́ wa, kọ́lọ́hún máa ṣọ́ àwọn ọmọ wa. Ọmọ mi, ohun tó bá fún ta yẹn, ó ti dùn mọ́ ju ohun tó bá fún nulẹ̀ lọ. Bọ́lọ̀ ṣe da náà ni. Tóyìn Star Abọ́rìṣàdé, mo rí yín o. Ọkọ̀ Adénìkẹ́, mo rí yín. Feminic Show, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Mo ní oníbàárà yìí ló bá mú búrẹ́dì ọwọ́ rẹ̀ yìí, ló bá fún àwọn ọmọ méjì yẹn pé ẹ jẹ́. Àwọn ọmọ yẹn ti mú búrẹ́dì, wọ́n ti yá, wọ́n ti pín in mọ́ra wọn lọ́wọ́. Búrẹ́dì yìí làwọn ọmọ jẹ dénú ilé o. Búrẹ́dì yìí làwọn ọmọ jẹ dénú ilé. Inú ilé tí wọ́n jẹ dé báyìí, nìyá wọn rí lọ́wọ́ wọn, kí lẹ̀ ń jẹ? Wọ́n ní apàdé ọkùnrin kan níta, òun ló fún wa ní búrẹ́dì tá à ń jẹ. Adébóyè jọ Sàlámì Ọmọlára, mo rí yín o, ẹ kú àbọ̀. Ọkùnrin wo ló fún yín búrẹ́dì tẹ́ ń jẹ? Ṣé mo nílẹ̀ gbọ́dọ̀ gba oúnjẹ lọ́wọ́ ẹ̀yìn mọ́? Gbà tí alẹ́ bí ń pa wá tá à ń bọ̀, tá a rí ọgbẹ́ délé, ló wá fún wa búrẹ́dì yẹn, ló wá rí ajẹ́ ẹni kiri kan ẹ̀yìn. Tó ń tẹnu ẹ̀ tán sọ yìí ni bàbá wọlé, ìyún ọkọ arábìnrin yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo lọ́kọ arábìnrin ló fògùn eku sórí búrẹ́dì o láti pa oníbàárà. Bẹ́ẹ̀ ló ní bọ́rọ̀ lọ́dún wọn, ẹ́ ta ló fún yín ní búrẹ́dì tẹ́ ń jẹ́? Lọ́ bá nàwọ́ ọkùnrin kan tó wà bẹ́ẹ̀ tó yẹ kiri kan. Ẹ́ ọkùnrin yẹn ló fún yín búrẹ́dì, ẹ̀ hàn pé ìyá ò tiẹ̀ mọ̀ ń tiẹ̀. Ẹ má jẹ, ẹ má jẹ, bàbá ta ti ń jẹ, tó ń tẹnu ẹ̀ pé ìṣẹ́jú 5, inú ti bẹ̀rẹ̀ sí ní run àwọn ọmọ o. Inú ti bẹ̀rẹ̀ sí ní lọ́ wọn, àwọn ọmọ ti ń lọ́nu mọ́lẹ̀. Ká má ba lọ́wọ́ róńdán, àwọn méjèèjì kú. Kí ló pa wọ́n? Búrẹ́dì tí bàbá wọn fi oògùn sí kó lè pa aláìní, àwọn ọmọ náà wá jẹ́ o. Ló wá pariwo pé òun fọwọ́ ara òun ṣera òun. Ìgbà tíyàwó rẹ̀ gbọ́, ìwọ arákùnrin, ó sì báyé òun jẹ́, ó kọjú òun sóòrùn alẹ́. Mo pé lọ lálàwá, mo rí yín o, ẹ kú àbọ̀. Mo pé lọ lálàwá, mo kí yín. Mo ní bóyá ohun kékeré ló ṣe, ó ṣe lẹ̀dẹ́ra rẹ ni o. Tó bá jẹ́ ohun púpọ̀ ló ṣe, ó ṣe lẹ̀ fúnra rẹ. Rere ló ṣe ní, ó ṣe lẹ̀dẹ́ra rẹ ni o. Búburú ló ṣe ní, ó ṣe lẹ̀dẹ́ra rẹ. Wọ́n ní ẹ̀san ẹ̀san kì í ṣọwọ́ kan lẹ̀san máa ń gbé o. Tó o bá ṣe rere kéńkélé, times 7 ló máa fi gbà. Tó o bá ṣe búburú kéńkélé, times 7 ló máa fi gbà. Ẹ wo bàbá yìí, ṣé búrẹ́dì kékeré tó ìyàwó ẹ̀ ń fún, tó ń fún aláìní, ṣé yẹn ní kó mọ̀ dolówó mọ́? Ṣé yẹn ní kó mọ̀ tẹ̀síwájú mọ́? Ṣé yẹn ní kébi ó pa wọ́n lé wọn? Ó wá lọ fi oògùn sórí oúnjẹ fún aláìní. Aláìní wá fún àwọn ọmọ tiẹ̀ gan lóúnjẹ. Ọmọ méjì tó ti bínú, àwọn ọmọ mú búrẹ́dì wọn yá, wọ́n jẹ ẹ́, àwọn ọmọ ẹ̀ di òkú. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́nu o. Ẹ lè máa rò pé àròsọ ni. Èmi ò ní sọ fún yín ibi tó ti ṣẹlẹ̀. Bó bá wù yín ẹ pé láròsọ, ṣùgbọ́n ohun tá fẹ́ fàyọ ń bẹ̀ ni pé bó o bá ṣe rere kéńkélé, ó gba rere tó pọ̀. Bó o ṣe bí kéńkélé, Ó gbàbí tó pọ̀. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́nu o, ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́. Gbóhùnsókè, King Sunny Adé.
Ẹni bá kò ṣe múra tó. Èèyàn wà ní sùn ọ̀hún kọ́. Àti dúró mú mi kànga wọn. Àti dúró mú mi kànga wọn.
Kó tó di pé a kúrò lórí ètò lónìí, ẹ jẹ́ tó sáré kán lu agbami ìpolówó ọjà wa. Àwọn ètò wa tá a ní, kí n sáré kán lù ú torí àwọn èèyàn wa tó ṣẹ̀ ń dé yẹ́sìkẹ́, torí àwọn tó ń gbọ́ lẹ́ẹ̀kan àbáwọn tí wọ́n ti gbọ́ kán lè fẹ́ lè gbọ́. Ẹ ṣeun, King Sunny Adé. À ń padà bọ̀, à ń padà bọ̀. We are coming back in. À ń padà bọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Yéé. Olúwa ṣe wọn lánìyàn, wọ́n ní that is a good food for thought. Thank you, ẹ ṣé. Mercy Nnamdi Gbénga Yọ̀wùmí, wọ́n ní àṣẹlẹ̀ làbọ̀ wá bá, àṣẹlẹ̀ làbọ̀ wá bá, what goes around come around. Ọmọ Ibo tó tún pòwe, ẹgbà mí. Mercy Nnamdi táǹkọ̀ lówe Yorùbá, àṣẹlẹ̀ làṣẹ wá bá. Ó dáa, mo gẹ̀ tiẹ̀, mo grab ẹ̀. Ẹ ṣeun, bàbá wa King Sunny Aládé, King Sunny Adé, ẹ ṣeun. Ẹ jẹ́ àkọlù ìkéde yìí. Ọ̀yá, gbóhùnsókè, gbóhùnsókè, gbóhùnsókè. Àkíwádé ọ̀tún jáde mọ́ ni.
It's happening again. Samis Dayo Agboola and Diamond Production invite you to a powerful program, Night of 1,000 Praises. Ministry Temitope Oyewole, Mayowa Ọjà Ọmọ, Tosin Adu, Ruth Apata, Miracle Praises, Speechless, Mariel Akinboye, Femi Ibidapo, and Abimbola Charles. Children will also see Father Christmas that day, free of charge. Day, Saturday 15 December 2018. Venue 10710 Marius V Road, Branderstand, MD 21133. Time 4 p.m. American time. Powered by Dayo Agboola Radio TV, Pleasant Services, Queen's Collection, Rehoboth Line Printing, and Glorious Catering Services. God bless you as you come to give him praises. Hallelujah.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Alóta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Alamẹ́ríkà. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samuel Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Hooray! The Point of Grace 2018 of Joy Overflow International Ministries, aka Rabboni House, is here. Talked God of Laughter will feature salvation, breakthrough, deliverance, healing, and lots more. Date is December 21 to 23, 2018 at Rabboni House, 437 Eastern Boulevard, Suite B, Texas MD 21221. Time 6 p.m. on Friday, December 21, 5 p.m. on Saturday, December 22, and 1 p.m. on Sunday, December 23. Saturday, December 22, there will be a book launch at the same venue. The books are titled Keys to Covenant Lifting and Politics in the House of the Lord. Ministry, Bishop Felix Owolabi, Bishop Emmanuel Mark Jones, Host Pastor, Reverend Pastor Victor Akinyemi. Come and be blessed. Jesus is Lord.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ṣọ́yà
lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Ṣọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni,
every Monday ti Friday,
Friday látọjọ́ ajé dọ́jọ́ Jímọ̀ ni o. Ṣọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Ṣọ́yà yìí o, ètò tó lóyin ládùn, wà polówó ọjà, kájé bugbájẹ, polówó ọjà tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀.
+144 376 08578. Ṣọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Ṣọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájé bugbájẹ́.
Oníṣẹ́wọ́n yá lẹ́tọ̀ ètò tó lóyin ládùn, ẹ wá polówó ọjà kájé bugbájẹ. Mo rí yín o. Peter Ajayi, ẹ kú àbọ̀ sórí ètò wa, mo rí yín. Fẹ́lí Gwálì, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Bó o ní Olúwafẹ́mi Oṣù Ọlálé OOI, ẹ kú àbọ̀. Aṣíwájú Tony Akínlọ́nù Triple A, mo rí yín o, ṣẹ́wà. Fẹ́mi Àyàntúndé, bàbá onílù, bàbá gẹ̀ǹgẹ́, mo kí yín o, ṣẹ́wà. Orí ètò Ṣọ́wọ́nyá lẹ́wà o, Ṣọ́wọ́nyá lẹ́tò láti Dayọ̀ Agboola rédíò TV. Àti gbọ́rọ̀ mọ́ látòrí ìtẹ́. Ẹ dá ojú aago yín, aago 2:30 ló ti lù yìí, 2:30. Tí bá ti play làkúkú làlàyé tán, ká máa round up yẹn ẹ́sìkẹ́. Bákan náà, mo ní níjọ́ Sátidé tá a fẹ́ mú yìí o, Sátidé tó ń bọ̀ yìí là ń ṣe ètò yìí, Night of 1000 Praises, àṣálẹ̀ 1000 ìyìn, níbi tá ó ti máa kọrin, níbi tá ó ti máa yin Olúwa lógo. Ìwọ tó bá fẹ́ kọrin, máa bọ̀. Yàtọ̀ sáwọn olórin tá a pè yìí, ìwọ míì tó fẹ́ kọrin, máa bọ̀. Open mic wà ń bẹ̀. Ẹ̀ tẹ́ fẹ́ fún wa lẹ́bùn, ẹgbẹ́ bùn wá. Ẹ̀ tó ìpowó lẹ́ fún wa, ẹgbẹ́ wá. Ọ̀fẹ́ la fẹ́ ṣe gbogbo ẹ̀. Ọ̀fẹ́ ló ń jẹ, ọ̀fẹ́ ló mímu, ọ̀fẹ́ lẹ́bùn fún wa Christmas máa fáwọn èèyàn. Ẹ jẹ́ ká jọ pàdé ńbẹ̀, ẹ jẹ́ ká jọ yin Olúwa, ẹ jẹ́ ká jọ yin Olúwa. God bless you. Ẹni Ọlá Adéjàre, mo mọ̀ rí yín, ẹ kú àbọ̀ o. Bó o ní iṣẹ́ wa? Yeah. Ẹ jẹ́ ń gbé síwájú.
Mo dúpẹ́ fọlọ́run o, ilé ló jóná, ìràwọ̀ mi ló jóná, ìyẹn ò ní bí ń bàbá kú bá o. Ìyẹn ò ní bí ń bàbá kú bá o. Ìyẹn ò ní bí ń bàbá kú bá o.
Àwọn tó kọ́ ṣàjẹ́ ńgbà yẹn rèé ṣàjẹ́.
Ìyẹn ò ní bí ń bàbá kú o.
Ìyẹn ò ní kí n sọ̀rọ̀ tínú, ìyẹn ò ní kí n gbàgbà kúgbà, ìyẹn ò ní kí n fèkó lẹ̀. Àwọn ṣàjẹ́ tó kí.
Abọ́lá Àbíkẹ́ Adé o. Ọmọ bàbá mi ò máa rí ẹ mọ́ o. Àbíkẹ́ Adé mi òwe. Àbíkẹ́ Adé o. Ọmọ Olúwa bẹ̀rẹ̀.
Làkúkú làlàlá nípa bá kọ.
Ọmọ mọ́tò.
Àbíkẹ́ Ajé mọ báńkì. Orlando bóyá. Dr. Orlando wọ̀rẹ́.
Onílé jọ̀lá kò mí.
Ẹ wò ó, wò ní play play púpọ̀ torí pé ètò míì fẹ́ wọlé atẹ́gùn, ètò míì fẹ́ dé atẹ́gùn láàmú, so a gbọ́dọ̀ wọlé.
Níbi tí mo lè gbé wá òkùnkùn kò lè gbẹ̀rẹ̀.
Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ gbádùn ẹ̀ díẹ̀.
Ìmọ̀lẹ̀ mọ́ bá jẹ́ mẹ́kọ̀ọ́ kúkú ṣe. Ọ̀rọ̀ kòkó bá mi lẹ́rù. Onílé jọ̀lá kò mí. Ọ̀rọ̀ kòkó bá mi lẹ́rù.
Onímọ̀lẹ̀ mo bá ṣe ọ̀rọ̀ òkùnkùn bà mí lẹ́rù.
Ẹ wálé.
Ẹni ọlá Adéjàre, ẹ ṣe borí yín.
Aláṣírí bàṣírí mi. Èdùmàrè wá bàṣírí wa.
Bàbá òkè kó máa bàṣírí gbogbo wa o, káláṣírí ó pàṣírí wa. Kọ́lọ́run ọba ó bàṣírí gbogbo wa.
Èdùmàrè wá ṣàánú wa. Aláṣírí ò bá bàṣírí mi. Nítorí irun ojú ló ń bàṣírí ojú.
Aláṣírí bàṣírí mi, Èdùmàrè wá bàṣírí mi.
Bàṣírí ọwọ́. Èékánná ẹsẹ̀ ló ń bàṣírí ẹsẹ̀. Irun orí ló ń bàṣírí. Aláṣírí bàṣírí mi. Èdùmàrè wá bàṣírí wa. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi dà o. Ọlábí Adéyẹ̀lú.
Bàbá wa Akérèdọ́lù Emmanuel, mo kí yín o, ẹ kú àbọ̀sà.
Ọba jẹ́ ń sin wọn wáyé o.
Bàbá wa Akérèdọ́lù Emmanuel alága, ẹ kú àbọ̀ o.
Ọba àmájẹ́ ń
Mo ní wọ́n gbé olè ní kó tó di pé mo kúrò lórí ètò ká ṣàwọn ilé sí.
Tó bá ti rógùn ìdílé. Bọ́nítọ̀ ń ṣiṣẹ́ jèrè lọ kò ní tètè yọ ó. Ènìyàn tó bá ti rógùn ìdílé. Bítọ̀ ń ṣiṣẹ́ jèrè lọ kò ní tètè yọ ó. Ìdí ọ̀rọ̀ rẹ̀ àìlọ́gùn o, ìdí ọ̀rọ̀ rẹ̀ tẹnìyàn dúdú fi ń bá sẹ́yìn tó ìbò ìrọ̀ ọmọ. Dákẹ́ mi ní lára ní ṣọlọ́jà
Pásítọ̀ Akérèdọ́lù Emmanuel, wọ́n ní Ọlọ́run bàṣírí mi o, Ọlọ́run bàṣírí mi. Dátẹ̀mí láre, Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀, mo dúpẹ́ yẹ́sìkẹ́. Abanijẹ́ ti jẹ́ o, èwo ló kù lẹ́yìn o? Ó tún kọ̀rẹ́ atúnṣe. Mo rántí orin ìgbà ń àwọn òdodo ọ̀rọ̀ wà bẹ́ẹ̀, àwọn ògidì ọ̀rọ̀. Tó o bá sí nílé, báwo ló fẹ́ kó yẹ kó tóbi ẹ́? Ìwọ tó o bá sí lọ́jà náà, máa pàṣẹ ẹ̀dá náà ni. Ó dẹ̀ jọ pẹ́ jọ, ó dẹ̀ jọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbórin gbà ń, ẹ̀ tí ìjáde gbà ń, ẹ yẹ́sìkẹ̀. Owó lè rí ayẹra, ká mọ̀ bú ẹ̀ sọ̀rọ̀, ká mọ̀ gbọ́dọ̀ ṣẹnu wújẹ. Owó lè rí ayẹra. Ibi táwọn fújì ti ń jáde láyé ìgbà ń rèé. Ayé ìgbà tí Barrister àti Kollington, mèrèǹgè, gbogbo wọn tó ń búra wọn rèé. Wọ́n láti jù wá lọ náà bá lọ, àìtó nǹkan náà tó bá bọ̀, wọ́n darí dé, wọn jẹ́ nǹkan kan. Ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí? Ohun tó bá ṣe, bó jẹ́ rere ni, wàá gbẹ̀sẹ̀. Ohun tó bá ṣe, bó jẹ́ búburú ni, wàá gbẹ̀sẹ̀. Tó rere ni ẹjẹ́ máa ṣe yẹ. Ó dẹ̀ jọ́ pé jọ́, ó dẹ̀ jọ́.
Òyìnbó aláṣọ ìbátúntọ́lọ̀ dá lọ́lá o. Òyìnbó aláṣọ ìbátúntọ́lọ̀ dá lọ́lá o. Ọlọ́run jáyé mi ó ta bí Àṣàkẹ́ o.
Ó dà.
Àṣàkẹ́ ìbátú yí ọmọ rẹ̀. Aláṣàkẹ́ ìyá ò mà sí o. Àṣàkẹ́ bàbá ò mà sí o.
Olúwa ṣe wọn lánìyàn, mo mọ̀ rí yín. Ẹ̀yà àwọn ẹ̀jọ́ ìwà lónìí, adúpẹ́. Àwọn bọ́bọ̀ ńkọ́ àti girama, ẹ kú àbọ̀. Mo fẹ́ enjoy fújì eléyìí, ó pẹ́ tá a ti gbọ́ gbẹ̀yìn. Àdìbẹ́ tó 25 years tó ti gbọ́ fújì yìí. Jọ ó dẹ̀ jọ. Tí a bá ti kúrò lórí ẹ̀, a máa round up náà nìyẹn. Ṣùgbọ́n mo fẹ́ gbọ́ orin, mo fẹ́ gbọ́ orin, mo fẹ́ gbọ́ gbọ́. Mo sì fẹ́ gbádùn ẹ̀, mo fẹ́ kẹ́ ẹ máa gbádùn ẹ̀ náà. Àbí nígbà tá a bí òkúnnù lánàá, ẹnìkan ní à ń gbádùn yín o. Wọ́n ní mo mọ̀ pé ń gbádùn mi, ẹjẹ́ mi náà gbádùn ara mi. Mo mọ̀ pé ń gbádùn mi lọ́wọ́lọ́wọ́, ẹjẹ́ mi gan gbádùn ara mi, ẹ ṣé.
Ẹ̀gbọ́n wá sí lọ́dún ìbátan ní àṣàkẹ́. Aláṣàkẹ́ àwọn èdè. Melvina Fashion o, Melvina Fashion o, Melvina Fashion o, Melvina Fashion o, Kútọ́nù mọ̀wá o, ìbò aláṣọ.
Promise Page White, mo rí yín o. Promise Page White, I can see you, God bless you.
Mọ́dà Ìyábọ̀dé Àṣàkẹ́ Adé o, Melvina.
Ẹ ṣé bàbá, mo padà, mo padà. Ẹ ẹ ẹ yes, okay, oya, let's go there. Ijó yóyò rèé, tá ń tó bẹ́ẹ̀. Ẹ. Èmi rè do na do re do.
Lórí ìyẹn lájọ́ kan. Ẹ wò ó, tí bá ní adúró lórí ẹ̀ àdínkù lónìí, tó bá dọ̀là máa tún play ẹ̀. Yẹ́misí Olúbádé, mo rí yín o, ẹ kú àbọ̀. Mo ní ẹni bá rí bóre ọ̀fẹ́ ńkọ́, ó bá dùn o. Ẹ tó bá bomi ìṣanwó bóúnjẹ ìtẹ́ báyìí náà, ètò ni ẹ lọ wo playback ẹ lọ check ẹ lórí àwọn pages wa, àbí ká lọ lórí YouTube. Ẹ lọ lórí YouTube, ẹ̀yẹn tábìlì Dayọ̀ Agboola síbẹ̀, ẹ máa rí date òní. Báyìí ń date ẹ ní pé 12, that is December 12, December 11 on 11 18 2018. So about 12 11 18, December 11, 2018. Ẹ dá ti rí Dayọ̀ Agboola ọ̀ṣọ́wọ́nyá, ẹ wà fi date yẹn sí lẹ́yìn, olú ẹ máa rí kíákíá. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe wo, ẹ ṣe wo. Ẹ já pàdé tó bá dọ̀la lórí ètò wa yìí, ètò yín Ṣọwọ́nyá, láago 1 ní òlọ́la. Kọ́lọ̀ ṣọ́ wa dìgbà náà, kọ́lọ̀ ṣọ́ wa dìgbà náà lọ. Ẹ jẹ́ ń pé Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́ kí wọ́n máa kọ orin ìparí ìsìn. Yes, ẹ gbà lẹ́nu Kollington. Let's go.
Ó máa rẹ́, ó máa rẹ́, ó máa rẹ́ gẹ́gẹ́dẹ́.
Oró kango kango.
Ó máa rẹ́, ó máa rẹ́, ó máa rẹ́.
Oró kango kango. Agogo ayọ̀ mi, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró. Oró kango kango, oró kàngẹ́ kàngẹ́. Oró kango kango, oró kàngẹ́ kàngẹ́. Níbi gbogbo tí mo bá wà, ó máa ró. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá, ó máa ró. Àti káàkiri àgbáyé, ó máa ró.